Kújà tẹ̀dá fi kọ̀rọ̀ jọ kájọ wọlé kọ́lá pọ̀ àwúrẹ́ gbóná. Oṣólẹ̀ ohun tó bẹ lẹ́yìn ẹ̀fà jẹjẹ lọ. Ẹgbẹ́ mi lówó lọ. Owó kan pa bẹ́ẹ̀ ajé ní ṣòun gbogbo. Bàjẹ́ ṣe dáa tó ká fẹ̀sọ̀.
Olórí, bọ́ọ̀rọ̀ náà ti rí nìyẹn, torí mi ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Ń gbọ́, ṣé gbogbo ohun tó sọ yẹn ṣé bẹ́ẹ̀ gẹ́gẹ́ lórí?
Lóòótọ́ ni olórí, bẹ́ẹ̀ lórí, àmọ́ kò tó rí bẹ́ẹ̀.
Lọ́nà wo?
Òótọ́ ló wá bá mi wípé òun ra ilẹ̀, ṣùgbọ́n kò sọ wípé òun ti sanwó ilẹ̀ yìí. Ǹjẹ́ tí n bá wá sanwó ilẹ̀, ṣé mo jẹ̀bi ni?
Kí ló ń sọ lẹ́nu ẹ̀ tí ó dùn? Ilẹ̀ tóun ti rà, ìwọ tún wá kówó lé.
Ó lẹ́bi, ó lẹ́bi. Áá ṣe bá a sọ wípé ẹ má jẹ́ kí wà wá ọjọ́ aṣọ tá a wọ̀. Ìwà wa gbọ́dọ̀ yàtọ̀ sí aṣọ wa. Ẹgbẹ́ wa wà fún pé ká mọ́ yan ọmọ ní kejì jẹ, káà náà mọ́ sì gbà kí wọ́n
yàn wá jẹ.
Nígbà tẹ́yìn méjì mú ẹgbẹ́ kan náà, ẹ wá lọ ra lẹ̀, ilẹ̀ tóun ti fẹ́ rà tóun sì gbọ́ sí ni wọ́n wá lọ rí sanwó. Kò dáa ká tẹ̀ sọ pé ará àta ń talẹ̀ fún èèyàn méjì, sọ yẹ kẹ́yìn ọ̀rà kò yẹ rárá.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni, àṣẹ mi rè, ìwọ dá ilé ẹ̀ padà fún un. Ṣe bí ìwọ ò tí ì sanwó fún àwọn tó ra lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni olórí.
Kó wá lọ sanwó fún òun náà. Ṣé ti gbọ́?
Adigun, Adigun, ọtí ẹ̀dá ọ̀dà Adigun yọ̀dà fún ọ̀sùn rẹ̀. Pé mi rẹ̀ lè ríra.
My landlord.
Pé mo tún lè rí ọ lójúmọmọ báyìí.
Kí ló dé?
Mo lè fojú kàn ọ́ lójúmọmọ báyìí.
Kí ló dé?
Àdúpẹ́ ẹyin ó rí nǹkan. Níjọba wá rí bí báyìí jẹ́ náà níbi ó wọlé.
Ọlọ́run járe.
Ọ̀sẹ̀. Ká máa wá rí bí bímọ tí ń sọ yìí kọ́ ọmọ tẹ́tí kọ́ ọmọ gbọ́ kọ́ sí mọ́ múlò ọgbọ́ sórí àsìkò tó ọ́ fi lé yìí lẹ́ o.
Ó mi ò tí expire.
Owó rẹ lè mọ́ expire, àmọ́ wọ́n fúnra rẹ ti expire.
Lọ́nà wo?
Wọ́n ti expire lé yìí o.
Kí ló dé?
O ṣe. Torí wọn ò lè jẹ́ ọkọ bá mi, ọ lè borúkọ mi jẹ́, kọ́ borúkọ bàbá mi jẹ́, kọ́ ọba lé ìjẹ́mọ́ lórí wọn lè gbà. Sórí ń gbogbo gbà àwọn fìgìláńtẹ́ àdúgbò, àwọn láńlọ́ọ̀dù, àwọn ọlọ́dẹ, ẹjọ́ rẹ ni wọ́n máa ń pè mí sípàdé tí wọ́n máa rò.
Ayé wọn dẹ̀ ní dáa, kí ló ní mo ṣe?
Kí ni tó orí tó fi láyé wọn ò ní dáa?
Kí ló ní mo ṣe?
O ṣe o. Lóru lóru tó àmọ́ wọlé bí ọ̀rọ̀ òun ni. Wọ́n ní wọ̀ ìní, òru ní, bọ́bá yá ọjọ́ wá kankan, kí ló dé, kí ló ń wá ká? Kí ni dé, kí sẹ́ kí ló ń ṣe? Ọ̀ngbọ́kùn ni.
Ẹni tó bá kúrò mọ́tò ló máa pa. Kí ló dé, ṣé mi ní ṣiṣẹ́ ni? Ẹ sáwọn kò mọ́tò mo fi ṣe kàbúkàbú ni. Ẹ ṣé mi ní gbèrò lọ ni. Tí bá gbèrò lọ, ìgbà tí bá ṣàjèrò lẹ́ni màá wálé. Ẹlòmíín sì ó lè jẹ́ kútú ẹnjìnì mò ń gbé lọ. Ìgbà tí bá ṣàpadà dé ni.
Mọ̀ ń bọ̀.
Mi ò fẹ́ rú ẹ̀ ń tẹ̀ mí lójúmọ́ lẹ̀ o. Èmi àdìgbò ọmọ ní yóò bèbí.
Ìyá rẹ bèbí.
Kò mọ̀.
Ìyá rẹ bèbí.
Bàbá kò mọ̀.
Bí ìyá rẹ bá bèbí, ọ̀ ní máa wọlé lóru, bàbá wọlé lóru, sẹ́mi rí ọ dédé.
Sáyidì kìlọ̀ fún bàbá.
Kí ló ṣe?
Kìlọ̀ fún bàbá.
Kí ló ṣe?
Sáyidì kìlọ̀ fún bàbá.
Èmi àríkúta kú àríkúta kú àríkúta tata mọ jà lẹ́kọ̀ọ́ ńjọ́ kan.
Ok, ẹ jẹ́ kí n fún yín lámọ̀ kan. Mo mú gbó.
Bọ́ọ̀ bá mú gbé mi mọ̀dàn.
Tó ẹ ní sùn kẹ́ gbọ́ tì mí, àbí kí ló wọrí yín? Mo máa ń respect yín, ọdún ẹ má bínú, ẹ má bínú. Máa gbèrò lọ́nà, ẹ mọ̀ pé mi ò níṣẹ́ méje, kábúkábú yìí náà ni mò ń ṣe náà. Ìgbà tí bá sá jérò lẹ́nu ni màá wálé.
Sórí sẹ́tọ̀ bá ṣe látàárọ̀ dìrọ̀lẹ́ gbẹ̀. Bó bá ti ń di dédé aago 6, iṣẹ́ tó bá tún wá fẹ́ wọlé wá ọ̀gbọ́n, iṣẹ́ tó bá tún wá fẹ́ wọlé wá tó fẹ́ ṣe, tó bá rí pé iṣẹ́ yìí yóò mú ọpẹ́ ń ta di bí aago 10, 11, 12, aago 1, fi sẹ́wọ̀n lẹ̀ mọ́ sí.
Nǹkan tí mo ṣe láìkí yín nìyẹn, wèrè ló ràn yín. Tẹ́yọ̀ bá ya wèrè fún yẹn ní wálé. Ṣé ọ̀rọ̀ advice kan lẹ fún mi yẹn? Ó dà, mo ti gbọ́.
Ọmọ kí mo fẹ́ràn rẹ̀.
Èrò tí bá ti gbé, ó pẹ́ ju aago 10, màá máa wọlé.
Mo ṣe bẹ́ẹ̀ sí mẹ́sàn-án.
Ẹ ó dáńgbà ẹ máa adjust ara mi.
Ọ sọ wípé ẹ̀ ń já lọ.
Ibo lẹ lọ?
Ṣe ẹ mo fẹ́ débi ìsàlẹ̀ gbọ̀ngàn, mo fẹ́ mú ọmọ ìdí ọ̀dọ̀ ẹnìkan.
Àjẹ́ ń gbé yín.
Ọ tún gbé wa.
Àwọn lọ gáràjì, ọ̀nà gáràjì.
Sọ́ọ̀rí èèyàn ni wọlé. Wọlé sọ́ọ̀rí ọ̀dà léèyàn.
Èmi náà mọ bí ọba sẹ́yìn mọ́, èmi lè yàn.
Ọ̀dà léèyàn. Ọ̀dà léèyàn. Sórí ìwà rẹ lọ́rùn mi jù, ìrorú nìkan ni. Wakọ̀ lọ kò lè séwu.
Gbogbo ń ṣe ready àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹni wọ́pọ̀ ẹlẹ́jẹ̀.
Àmín sà.
Ẹ máa ṣọ́ yín dán.
Àmín sà.
Ẹ wá ti ń dán gẹ́gẹ́ bí nǹkan tí máa ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni. Ẹ máa rántí ọmọ ẹni tẹ́ ń ṣe o. Àfi nǹkan kan jẹ yín yà rárá àti rárá. Ẹ̀yin náà má disappoint wa o. Má disappoint wa o. Ẹ wo Ṣọlá. Ṣé o mọ̀ pé ìwọ last time tí n pẹ̀lú yẹ ta wá wọ̀ ní hostel àbá ẹ̀ bẹ̀. Ìwọ tó difficult fún láti explain bí tó lọ. Ìbídùn nìyẹn, kò sí anytime bàbá wa dé school báyìí a máa bá bẹ̀ ni. Tó bá tún fẹ́ lọ́bì kan, ó máa sọ fún wa, "Daddy, mummy o, mo fẹ́ lọ́bì báyìí." So àmọ́ bí tọ́mọ wà, bọ́mọlúwàbí ṣe máa ń ṣe nìyẹn. Ètò ìjọkùnrin inú yìí ni mo ti expect pé ó tiẹ̀ máa ya nǹkan, ṣùgbọ́n ó behave dáadáa. Ẹ take time, Ọlọ́run máa fún yín ṣe. Kò jù bẹ́ẹ̀ lọ.
Wo wo wo, torí Ọlọ́run, ṣàbẹ̀ mi mójútó ọmọ tèmi tí wọn kò ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ yín bẹ́ẹ̀ ni bá mójútó o.
Omi ojú yín sáré ni tẹ̀lé sílẹ̀ nìyẹn.
Kúnlé, o ṣàgbọ́ gbogbo bí daddy ṣe ń praise ẹ̀. Ìwọ náà má change o. Continue láti máa behave o. Má disappoint wọn.
Ó yá, ó yá, ó yẹ, tètè máa lọ.
Ó dáa.
Best of luck.
Thank you, sir.
Ja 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 ja. Ajá by
Rárá, ìwọ fúnra ẹ̀ sọ pé fọ́ọ̀mù lànà. O gbé tọ́ mi lọ, ló ń wọ́ọ̀rì ẹ̀. Ṣé wàá bá ọ̀bù? Everybody go, everybody go.
Secretary, àwọn mélòó ni ẹ lòdì lánàá? Sọ òótọ́ fún mi o. Sọ tòótọ́ fún mi o.
Chairman, 15 wa.
15 are load.
Chairman, ṣó ṣe ro 15 àlódù.
Treasurer, ṣé 15 are load lánàá?
Ẹ wọ́n ní 15 àwọn load, sir.
Wọ́n ní 15 ni. Ṣé o ní pé gbé ayé ẹ̀? Look at yourself. Ìwọ tó pèrè ní secretary gáràjì yìí. Òun parọ́ fún ṣáàmù. Ṣé bí wọ́n lọ ẹ̀kọ́ lóyà sí mi? 15 nígbà tẹ load 33, mọ́tò 33. So ẹ kówó 17 sápò, àbí? Owó 18 lẹ́kọ́ sápò. Bí mo ṣe wọn pátí lánàá, ọmọ yìí kọ́ tí mo gbà. Tí mo pè ta ló load, ta ló Jaguar lọ kọ́kọ́ load. Lẹ́yìn ìgbà tí Jaguar load, bàbá Bẹ́sì ó lọ. Lẹ́yìn ẹni Blade tẹ̀lé kó lè mọ̀ kí mo monitor everything, àbí? So ẹnikẹ́ni tó fẹ́ load yẹn, èrò tètè dé, ó lọ jẹun bẹ̀ yẹn. Kó tó jẹun tẹ́lẹ̀ ló ti pé ní lọ pé ilé oúnjẹ ni wọ́n ti lọ pé kó lọ bójú wa pátí, mo monitor everything. Ìwọ ní 15 am load, 15 am load, àbí? Lẹ́yìn ìlú máa kó secretary.
Chairman, ṣó ń ṣe ro 15 àlódù. Ìwọ́dẹ̀ sọ̀rọ̀ 15 àlódù.
Ó mọ tí ń pè chairman, ó mọ a máa lo oògùn àgídí, kágóra wa gò, kágéra wa ládàá, ká tó wá joyè bí. Lọ tí ọba jẹ́ bẹ́ẹ̀ tí màá lóògùn tí ìwé làgbé wá sílé mi kò mí, àbí? Lónìí ìjọ àbáríbi níbí wọlé, ó máa kó secretary yẹn.
Ah, chairman, ẹ má ṣe wá.
Ó máa kó lónìí, ó máa kó secretary yẹn. Ẹ ta ló wà lọ́dún yìí?
Sir.
Èrò mélòó wà bẹ́ẹ̀?
Èèyàn kọ́ sọ́ni sà.
Já wọn bẹ́ẹ̀, já wọn lẹ̀, já fún blade, ẹ já blade wá gbé mi jáde.
Ok sir.
N jẹ́ pé ìṣàmà nìyẹn, àṣẹ ni, kò tó bẹ́ẹ̀, àwọn gbogbo lọ ni.
Ẹ lọ wọ mọ́tò, ẹ lọ wọ mọ́tò, ẹ lọ wọ mọ́tò.
Ọmọ tó chairman.
Chairman, èrì wa, èrì wa.
Èrì wa, ó sì máa sọ èrì wa.
Ìwọ mọ̀ sọ lórí burúkú wọ̀ wá, ìwọ. Ṣebí wà lórí 15 lọ load. Wéètì níbẹ̀, wéètì níbẹ̀ náà rám lódù. Àgbẹ̀ni ṣẹlẹ̀ tí mo gbọ́dọ̀ ìwọ ni wéètì.
Bádé, kí ló dé? Ó tún di next week, àbí? Bádé, wo, èmi ò ní fẹ́ kí mi pẹ̀lú ẹja lórí ọ̀rọ̀ owó yìí. Mi ò ní fẹ́ kí mi pẹ̀lú ẹja rárá. Last week ó sọ fún mi kó di next week. Next week ọ̀hún ló délé nìyí, ó tún sọ kó di next week. Mo sure pé tó bá tún di next week yẹn, Á tún di another next week. Kí ló dé? Kò ní dá kí n pẹ̀lú ẹja lórí ọ̀rọ̀ owó náà. Ó tóbi lọ́ọ̀ mi jù bẹ́ẹ̀ yẹn lọ. Ó dá. Nítorí tí ẹni mo ṣe kówó lẹ̀ kó ṣe torí anybody. Yes. Kò ní dá kájà. Ó dá, mo ti gbọ́, àlejò. Mo ti gbọ́. All right. Next week is around the corner. Mo ṣe dé tán. Yeah. Okay. All right. Ah, ó dàbọ̀. A máa retí next week.
Ọjọ́ ẹ̀kọ́.
Lọ, kí ló fẹ́ jàre ọmọ?
Daddy, ó ní ọ̀rọ̀ kan tó fẹ́ bá ń sọ ní ọ̀tá ẹ̀ bísí. Daddy, ó ní ọ̀rẹ́ mi kan, classmate mi kan. So, a jọ wà ní class ni. Then ó ní problem. Daddy ò sí, mummy náà dẹ̀ ti kú. Kò dẹ̀ sẹ́ni tó máa finance ẹ̀. So, ọ̀rẹ́ mi fẹ́ drop out of school báyìí.
Nítorí pé kò rẹ̀ tó máa finance ẹ̀.
Torí pé kò sí, daddy, tẹ́ bá lè ràn án lọ́wọ́ inú mi bá dùn sá.
Sórí yàn ní àṣẹ kiri tó ti yẹ ẹsìn. Sórí ẹnikẹ́ni tó bá lówó lọ́wọ́ tí ò bá fi ran ọmọlàkejì ẹ̀ lọ́wọ́, kò lówó. Olówó ó ní láti mọ bó ṣe máa ràn yàn lọ́wọ́, bó ṣe máa ṣàánú. Kí láǹfààní owó tó ní nígbà táwọn kan bá lè bọ́ sí kọ́nà kan máa ṣàdúrà fún ẹ pé òun ṣòrí fáwọn? Ìyẹn nǹkan kékeré ni ṣó ti ẹ̀ ń sìn. Lágbára Ọlọ́run tí wọn náà bá máa sanwó school ẹ̀, máa fún ẹ ní ẹjọ́ san. Ó wá sọ wípé mo ní anytime tó bá ti nídìí kan kó máa sọ fún ẹ. Kó máa sọ fún ẹ.
Ṣe é sí nǹkan daddy.
All right.
Ẹ pẹ́ fún àṣà.
Àmín, àmín, àmín.
Ṣé torí owó wọn ní ajé ní bojú ọ̀rẹ́ jẹ́? Èmi ò mọ̀ kó o lè sọ̀rọ̀ sí mi báwọn lórí fóònù. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí mi nítorí ọ̀rọ̀ owó. Lóde èló lowó ọ̀hún? Ó lè ń sọ bí ìpẹ́pẹ́ tó jù báyìí lọ kò ti pa á pọ̀ sẹ́yìn. Ó mọ̀ burú o, ó yà mí lẹ́nu kó o lè ṣe báyìí.
Kí ló yẹ lẹ́nu bẹ́ẹ̀? Ẹ̀yin náà yanjú owó mi fún mi. Àbí báwo wá ni? Kí ló dé? Wọ́n bí sọ́ni mẹ́ja ni. Irun mú lowó kò ṣe fàtú. Èmi pẹ̀lú ẹ̀jọ́ ṣe business fún lómi. Ẹ̀jẹ̀ ń fẹ́ ní dèní ẹ̀fọ́ ládọ́la nígbà tí yóò ṣe wèrè. Mi ò ń ṣọ̀tá jẹ́ o.
Ṣé wọ́n ní mo ti gbowó ọ̀hún?
Ó ti gbá.
Èmi Èmi gbowó.
Gbadé ò ti gbowó. Gbadé ò ti gbowó.
Èmi gbowó gbà. Fún gbọ́ omi báyọ̀ ẹ sẹ́yìn dáadáa láti rówó ọ̀rọ̀ bá ń sí.
Èèyàn dáadáa lèmi.
Èmi gbowó.
Irun mú lọ́wọ́ kò ṣe fàtú.
Èmi gbowó. Mo gba owó.
O gbà.
O sọ bẹ́ẹ̀.
O sọ bẹ́ẹ̀.
Owó ní kókó.
Yeah.
O ṣe thank you.
Thank you.
No, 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 ẹbílẹ̀, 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 ẹbílẹ̀.
Èmi ló ń tàka sí. Thank you, thank you, thank you wọ́n náà.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé business ẹ̀mí pẹ̀lú yín pọ̀? Ẹ dẹ̀ yanjú owó tèmi fún mi, ẹ yanjú ẹ̀ fún mi, ẹ̀ ń fẹ́ dídé ní ẹ̀ ń fọ́lá dọ́là. Last week, ẹni this week, this week today, ẹ sọ pé next week. Mo sure pé wá tún di next week, ẹ tún sọ pé another week. Kí ló dé? Tó bá yá di month, tó bá yá di year, lówó mi ò gbà. Give me my money.
Gbogbo ẹ̀ náà ẹ bá ní sùúrù náà ní sùúrù ló yẹ kẹ́ fi tó o. Nígbà tẹ́ kì í ṣọmọdé ẹ̀yin méjèèjì, owó ṣe wá fẹ́ di wàhálà láàrin yín.
Dájọ́jọ́ ṣé mo sọ?
Gbọ́dọ̀ rẹ̀.
Ní ọgbọ́n ọmọdé tèmi, ẹ fowó ilẹ̀ fún wọn.
Kí ló wí?
Ẹ fi ilẹ̀ fún wọn.
Kí fi 8 million lẹ̀, ọ̀tá jẹ́ ní ẹ̀mí. Àbọ̀ owó kí ló òṣìṣẹ́ ajé rí mi? Wáyé tó sọ ọdún kan bẹ́ẹ̀ yẹn kí fi 8 million lẹ̀ fún wọn nítorí kí ni?
Ìyẹn náà pọ̀ lọ, ó fi hàn pọ̀, ó pọ̀.
Mi ò lè filẹ̀ fún wọn o, ọ̀rẹ́ ń jọ́ra ọ̀rẹ́ ń jọ́ra kò sẹ́ni tó dúpẹ́ mo tọ̀pọ̀. No!
Ẹ àmọ́ sókè, àmọ́ sókè, sùúrù mo fẹ́ kẹ́ fi tó torí Ọlọ́run, èmi ò fẹ́ kẹ́ gbéra yín lẹ́nu gbóná torí owó o. Ṣọ́rọ̀ mi eyín sìn. Ẹ wò tó bá fún yín ẹ gbà. Tó bá dé fún yín bóyá kẹ́ fi sílẹ̀ bọ́mọ yín ṣe sọ yẹn torí mi ò fẹ́ wàhálà o.
I want my money. Owó mi ni mo fẹ́.
Sábìkì ló fẹ́ jẹ́ àwọn mi sùn yìí o. Ó náà jọ ń dájọ́ kóhun làjọ kan wípé wọn wà kájọ yẹn fóun ọ̀dẹ̀ níwọ̀n náà wà nínú àjọ yẹn.
Bàbá lóòótọ́ ni mo wà ń bẹ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé àwọn ọmọ yẹn nínú ọgbà gbogbo wa náà la mọ̀ wọ́n. Ẹ̀yin ẹ fi dá wa, àwa máa ṣe nǹkan lórí ẹ̀. Ẹ̀yin wá wọ̀ rí.
Ibo lẹ lọ? Ṣẹ́yìn nìkan ni kí n máa gbé lọ?
Bẹ́ẹ̀ni, èmi nìkan ni.
Ok, no problem, ẹ A máa sọ̀rọ̀ àti máa
wọlé. Ẹ wọlé, ẹ wọlé síwájú. gbé.
Kò bá mi kí mọ́ mi o.
Àǹtí mi bá jọ ẹ̀. Ó dá bàbá mi.
Ó dàbọ̀. Ẹ̀kọ́ mi o.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣòlẹ̀ ohun tó bẹ lẹ́yìn ẹ̀fà jẹjẹ lọ. Ẹgbẹ́ mi lówó, mo fẹ́ ní o, tipátipá dandan kan. Ọgbà mi ńlá, mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀.
Ọlọ́run ọba yẹ ṣe rí báyìí, ó lóyà, ó lóòótọ́, wo ìwòran tẹ́sán ló máa mi lé sí i. Ó tí ni wọ́n bù àbí? No problem. O tẹ́sán wọn náà mú ẹran kan kékeré ni ó mú ọ̀dẹ̀ bí ẹ pẹ̀lú yẹ bẹ́ẹ̀.
Chairman, èmi kọ́.
Ẹbí wọn bu ọtí tiẹ̀ ni ebi ẹ̀ ṣe ló ń bẹ̀ mí léyìí bí bá ti tẹ̀mí ló ṣí lẹ́jọ́ yẹ kó mọ̀ báyẹn ṣe báyìí kó síbẹ̀ àbí kókò síbẹ̀ yìí. Ẹ wá gbọ́ ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ṣé ẹ̀rí pé bí gáràjì ṣe ń lọ yìí ó gbà mọ́tótó, complain pọ̀, kí mọ́tò gbèrò kọ́ má rẹ̀ rú, ìgbà míì kọ́ má rẹ̀ rò, ìgbà míì kọ́ jáàsì ibi tí ò yẹ kó lọ. Ṣé ẹ̀rí wípé kíní yẹn ń sọ wá lẹ́nu? Ọba tó bá dẹ̀ jẹ tí ìlú bá tòrò, ayé ò ní gbàgbé ẹ̀. For the fact pé mo jẹ chairman gáràjì yìí tí ó sì pé wọ́n ń fi àdá àti ọ̀bẹ gba gáràjì má ti bọ́n, jẹ́ pé ìbò la fi ń gba gáràjì, tààrà ń dìbò yẹn lásán múnú mi dùn. Ṣùgbọ́n sìn nígbà tá a bá gbèrò gáràjì tí wọ́n ní fóònù sọnù, tá a gbèrò gáràjì tí wọ́n ní pọ́ọ̀sì sọnù, tá a gbèrò gáràjì tí wọ́n lè dá wọn lójú ọ̀nà, ṣé ẹ mọ̀ yìí pé orúkọ wa ń bàjẹ́ ni? Èmi wá ní àbá kan, ṣé a lè tẹ ID card fáwọn dírẹ́fà wa kọ́ máa gbé kọ́rùn bí bàtà ṣe ní báǹkì, orúkọ wọn á wà bẹ́ẹ̀, fọ́tò wọn á wà bẹ́ẹ̀, àtúwọ́n á rán yúnífọ́ọ̀mù fún wọn, àfi orúkọ wọn sí láyà, Rashidi, Blade, Orífọ́gò, Jasper 005, Adigun 007. Àtúwọ́n ní fọ́ọ̀mù kan fún àwọn èrò Tó bá ti fẹ́ wọ mọ́tò, wá fill fọ́ọ̀mù yẹn, ẹrù tó nínú mọ́tò wá kọ́ síbẹ̀, á jẹ́ duplicate, òun á gbọ́ original, wà á mú duplicate dání, sódà tí èrò bá rí pẹ́rù miss, á lè bá driver sọ̀rọ̀ pé a ṣe bó orí tí mo fill sínú fọ́ọ̀mù. Èrò gá lè pe àwọn aráalé wọn, á text wọn pé mo ti fẹ́ wọ mọ́tò AOG 305, nọ́mbà mọ́tò tí mo wọ o, tẹ́ni tó wà o, Jamiu ní o, nọ́mbà 007, ọkọ̀ abalẹ̀ abẹ́ ẹ̀ rí pé ó wà òkè bẹ́ẹ̀ ni.
Chairman, ìyẹn náà dáa.
Ìyẹn dá o.
Ṣì ń sọ dára.
Ó dáa wà lórí rò pé níyẹn dá wà bàníyàn dá wo ló wà lórí ọ̀rọ̀ tiẹ̀. Nígbà tí adìẹ bá kí ẹsẹ̀ bọ́ ẹrẹ̀ tó wá ṣe pẹ́tẹ́pẹ́tẹ́, wà á kàn sọ̀rọ̀ ẹ kò yé èèyàn ara èèyàn dá wà, rò pé níyẹn dá wà bàní lálàáfíà ló wà. Ìkejì rèé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ fura sẹ́nì kankan náà àwọn ìlànà?
My chairman sir, ṣe rí èèyàn kan tèmi fura sí, kò ju ọ̀gbẹ́ni Àdìgún lọ.
Má fẹ́ tanu ṣe o, ẹ má fi ìtanu ṣe o. Kí làdìgún fẹ́ ṣe fún yín tẹ̀sán kó lè gbọ́ fura sí?
Bẹ́ẹ̀ bá bá Dìgún délé.
Àdìgún pọ̀ ẹ̀ ń tàn sọ̀rọ̀ wà pé ẹ̀ ṣé ń tàn sọ̀rọ̀ ló wà lọ́kùn yìí.
Ẹ gẹ́gẹ́ bí mo yín sọ̀rọ̀ sá.
Ó rò pé mo lè gbọ́n tó sọ. Ok, tí wàá sọ fún sẹ́kítírì àsọ fún mi.
Màá sọ fúnra rẹ̀.
Ẹ sọ̀rọ̀ náà o.
Ohun tí mò ń sọ ni pé ṣé ẹ rí Àdìgún, my chair, ojú tẹ fi ń wo Àdìgún, tẹ ẹ bá bá Àdìgún délé, my chair sir, ẹnu àyà yín o. Ẹ béèrè lọ́wọ́ sẹ́kẹ́tìrì yìí.
Ọjọ́ tó lọ náà kó tó sọ̀rọ̀, Yorùbá ni kò sọ. Torí ọdún tó mú kàn bẹ́ẹ̀ ni Yorùbá ni kò sọ jọ.
Chairman, ẹ parọ́, kò tán wà mọ́tò rí Adigun mi gùn. Chairman, wọ́n ìgùn rúrẹ́rì ẹ̀ ń ṣe pé káàbà má fi ọdún mi bọ̀. Chairman, mi ò sọ lè gùrú mọ́tò náà.
Tó ń gùn níta tó ń gùn.
Ilé ló ti ń gùn, kábúkábú ló fi ń bojú bì. Chairman, ìgboro ti ń gùn, kó o bá máa ṣiṣẹ́ níbẹ̀ ló nǹkan gùn wọn tó ra dáradára ro fi ń ṣiṣẹ́ níbẹ̀ o. Chairman, bí mi ṣe ń wò yìí, àfàìmọ̀ Adigun kó má gba chairman mọ́ ẹ lọ́wọ́.
Ẹ mọ tó wá ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀ báyìí. Nígbà tó rọ tìrí báyìí sí, ojú ni alákànfi ṣọ́ o. Ṣé yín ẹ jẹ́ kí a jọ máa ṣọ́ Àdìgún, ṣùgbọ́n ohun tágbàlagbà fi ń jẹ̀kọ́ abẹ́wé ló wà o. Orúkọ tá a dẹ̀ máa sọmọ ẹni inú ẹ̀ ló gbìn. Ẹ̀yẹ́ máa wọ̀ rí ẹ gbọ́ ariwo láìpẹ́ yìí láìpẹ́. Yes, lọ gbówó yẹn wá, lọ gbówó lọ́wọ́ ẹ̀, gbówó yẹn lọ́wọ́ lọ́wọ́ ẹ̀, gbówó wá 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 wá. Tó bá ti gbówó yẹn tán, ẹ ìyá síbi tó ń ta ráìsì.
Ẹ ní junction.
Lọ kó fún un. Ẹ ọ kíkan lára àwọn ìyá yín náà ni inú ti ń bí ẹ, inú bí wọn náà.
Tó bá la ṣe sá.
Tó bá la ṣe. Orí gbogbo ló yà sórí láìpẹ́ yìí, ọ̀pọ̀ láìpẹ́ a máa léwé rẹ̀ sí láti sẹ́kítírì ìpínlẹ̀ àti ẹ̀rọ tó bá tẹ́ pa 70,000, a máa declare 6,000, a máa ná 64,000. Ó kẹ́tẹ̀ àwọn náà bí 50, a máa fún ọ náà ní 14. Gbogbo àti àwọn àti wẹ́rẹ́wẹ́ ilé ẹ̀ tó fẹ́ parí yẹn, àbẹ̀ parí ẹ̀. Àwọn mọ́tò gidi kan sí wọn náà àgbà máa kúra o. Ṣé wọn pé Koko Zaria àtẹnusí tó gbà lẹ̀pọ̀ ni mo fẹ́ kí mi àti ẹ̀ náà lẹ̀pọ̀. Má gbòmí lẹ́nu o, n bá ṣe pé fún ẹ wà kú o, ògùn pọ̀ lọ́mọ ìkan ni o.
Ẹ ìbúra ta fẹ́ bún yẹn ṣebí ti lọ́nà Jésù.
Lọ́nà mọ̀ mọ́ ni ọjọ́ ìwọ̀n tí mo bí àtúfẹ́ mo wèrè.
Olúwa máa jàrà rìnrà o, Olúwa máa jàrà rìnrà o, ògùn òrèlè kò délé, òròkò kò dóko, èmọ̀mọ̀ ní jẹ́ tiwa o, ká má tó ko ìrókò dóko ìrókò tó, níbi tí wọ́n ti ń fẹ́ mọ́ lójú tó tó tó, ká má ṣì rìn láyé wa.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣòlẹ̀ ohun tó bẹ lẹ́yìn ẹ̀fà jẹjẹ lọ.
Ẹgbẹ́ mi lówó mo fẹ́ ní o, tipátipá dandan gbọ̀n. Ọgbà mi ńlá mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀jú. Ọjọ́ kan yóò bolúwẹ̀rí pàdé.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ.
Ọ̀nà Àbújá táyé ń gbà.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá.
Tẹ̀dá fi kọ̀rọ̀ jọ, kájọ wọlé kọ́lá pọ̀.
Kájọ wọlé.
Àwúrẹ́ gbóná. Oṣólẹ̀ ohun tó bẹ lẹ́yìn ẹ̀fà jẹjẹ lọ.
Owó kan pa bẹ́ẹ̀ ajé ní ṣòun gbogbo. Bàjẹ́ ṣe dáa tó ká fẹ̀sọ̀ wá o. Ká má bàa jẹ̀bi ara ẹni. Akánjú lówó ń bẹ lọ́nà ọjà. Ìgbẹ́ ni wọ́n ti là wálé.
Wọ́n kí ni problem gan-an? O ṣe fẹ́ jẹ́ black sheep of the family. Ẹ́ wàá kọ́ máa wọ pálapàla bẹ́ẹ̀ pé o tiẹ̀ lẹ́tí tẹ̀lé ìgbà ìwúṣà. Káyọ̀ tó wá report ẹ̀ sìn lẹ́yìn náà bá ní ọ̀bá mi ńlé, kí ló kó máa ṣẹlẹ̀ náà? Àgbé mọ́tò jáde, wàá máa sáré káàkiri àdúgbò bẹ́ẹ̀ pé o wà ní express. Àbí kò loud music ní mọ́tò, wàá máa pariwo bẹ́ẹ̀ pé ṣé bí tó bá ní mọ́tò, ìwọ nìkan fẹ́ gbọ́ music kó wẹ̀ létí. Ṣé àwọn tó wà sábà fẹ́ gbọ́ music ni? Wàá pàkì jọ́sọ̀ bẹ́ẹ̀, àwọn tó ń lọ bí iṣẹ́ wọn ráì kọjá, wàá máa display pé ọmọ olówó ní àbí orí ẹ̀ ti ń wú, bàbá ẹ̀ lówó táyì irú ẹ̀ rí àbí.
Bọ̀dá mi, tí wọ́n ní mo loud music nínú car, mo gbọ́ yẹn. Bọ̀ pé mo fi car sáré káàkiri àdúgbò rẹ̀, irọ́ náà pamọ́ mi, ẹ̀yin náà mọ̀ mi.
Mi mọ̀ ẹ́, mi mọ̀ ẹ́. Mo sọ wọ́n sì kó máa sáré káàkiri, mo máa fi mọ́tò máa ṣe speed race ládùúgbò. Kò sọ pé mo mọ̀ ẹ́, báwo ni fẹ́ mọ̀ ẹ́? Ṣé mi ò rí ẹni? Èmi náà parọ́ mọ́ ẹ. Mo parọ́ mọ́ ẹ. Listen, tí o bá stop kínní, máa sọ lẹ́rìí fara mi, o dẹ̀ mọ ohun tó máa ṣẹlẹ̀. O ní gbé káwọn kọjá kó nílé mọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Tó máa lọ sí kútú èjì kó máa fẹsẹ̀ ara rẹ̀ lọ ní. Ẹni wọn fẹ́ lọ máa fẹsẹ̀ rìn, gbọ́dọ̀ máa mú bí yín lọ, ṣùgbọ́n tó bá yà máa ṣagídí kó máa ṣe Van Damme, wàá yọ̀rọ̀ wò.
Wọ́n bí ẹ̀gbọ́n mi.
Fẹ́ra ẹ.
Ẹ̀yin Adigun. Bàbá. Yóò dà fún ọ. Oore tó wà ṣe mí báyìí ni pé bọ́ọ̀ tí ń lọ sóko wá nǹkan jẹ tiẹ̀ yìí, tí ọmọ yìí náà sì ń padà rí iléèwé rẹ̀, ọgbọ ọba ń gbé ọba ń já kalẹ̀ níbi tí ó ti wọkọ̀.
Sábẹ́bí. Arákàlò lórí bàbá alára lórí bàbá kí bọ̀rọ̀ kì ọ̀rọ̀ bọ̀ kí bọ̀ wọ́n ọmọ. Wọ́n náà wọ̀ yóò já lọ.
Lórí ọmọ gbádùn rẹ ni.
Ọmọ dàlẹ́.
Oníṣẹ́wù.
Wàrà kọ́bọ̀.
Ẹ̀yin Adigun, kọ́ ọmọ gbàgbé o, ọtí ti bí pẹlẹbẹ tó ọmọ rà bọ̀ o. Kó ọ̀rọ̀ kan bọ̀ gòlú ara òbí.
No problem. Ọmọ kan wà nínú.
Nǹkan dúró.
Ẹni kò mú kìlọ̀ ní Fáláìtì.
Ó jẹ́ pé sísí ilẹ̀kùn wà nù.
Ẹni kí ló wà?
Yéé Adigun o.
Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Oṣólẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Oṣólẹ̀ ohun tó bẹ lẹ́yìn ẹ̀fà jẹjẹ lọ.
Ẹgbẹ́ mi lówó.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ah, Túndé, ah, ẹ kú ọ̀rọ̀ bàbá. Wọ́n rò ó, ní tó bá ti dé, ó ti dé náà nù. Èyí bàbá òkùnkùn dáa, èyí wọ́n dáa, èyí dùn pẹ̀lẹ́, Ọlọ́run dá yín sí. Wọ́n kà kó lásìkò yìí, Ọlọ́run wò yín. Pẹ̀lẹ́ ìyá Túndé, ẹ kú ọ̀rọ̀ èèyàn, èyí òkùnkùn dáa. Ah, kò sí táwọn ló ń bẹ̀ mọ́. Ọlọ́run ní sí ní sísẹ̀ ń tẹ̀lé gbèsè tí gbogbo wa jẹ ní ìkọ̀ọ̀kan náà láti máa lọ lálọ́ bá Ọlọ́run lọ. Ẹ pẹ̀lẹ́. Ṣùgbọ́n kàyéfì lálọ́rọ̀ ìwá jẹ́ nígbà tá a gbọ́ wọ́n lè jùlọ bọ́ bàbá jẹ. Kí ló ṣe wá rí bẹ́ẹ̀ láìsí inú igbó? Ilé ìtọ́jú tó wa o. Èèyàn gbélé gbọ́fà láì lọ sóko ọdẹ ẹ̀, àbí ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run tún ẹbí nínú ẹ̀yìn àwọn kò dáa.
Ṣé o.
Torí owó àjọ tó wà lọ́wọ́ ẹ̀, ìbádá kó kó fún wọn. Tó bá wá owó àjọ tó kó fún wọn, wọn náà á rí nǹkan bẹ́ẹ̀.
Adé mi náà try.
Mi ò ló try.
Adìẹ mi ńlá
Mi ò ló try ní kó wá owó yẹn fún wọn. Irú ilẹ̀ tó ló fẹ́ kó rà yẹn sìn, báwo ló ti fẹ́ ṣe nígbà tó sanwó àjọ padà?
Ilẹ̀ gan-an ló wà máa ìdí láti rẹ̀. Mi kò fẹ́ ra tẹ́lómi tó dé bẹ́ẹ̀ ni. Nǹkan tó wà fún mi.
Ẹ tó bá wá sanwó wọn ṣan tó wọn ní kówó lẹ̀ fún ẹ bí tí wà lọ́ra lẹ̀. Ẹ kí mo fẹ́ lọ. A ní kó wá bí owó yẹn ṣe dé.
Rámọ̀. Ọ̀gá o ti sàpẹ́ẹ̀sì gan-an. Ọlọ́run ó ti jẹjọ́ ayé. Ìwọ wá lọ da pàdé mi nù, wá lọ gbó fọ́gbà rẹ̀. Wọ́n máa lé ní bọ̀bọ́ yẹn, bọ̀bọ́ yẹn ò ní ẹ fẹ́ ẹ.
Ṣé mo sọ fún ẹ? Mo lóun ló ń disturb ẹ. Rámọ̀ tèmi tí mo ti mọ̀ látọjọ́ tó ti pẹ́, kí ló fẹ́ sọ pé mi ò fóun? Ẹni tó yẹ pé ogun ọjọ́ ayé mi òun ni mo fi ń ṣiṣẹ́ sìn. Wo jẹ́ sọ kankan fún ẹ, gbogbo nǹkan tó bá fẹ́ sọ fún mi. Bó wá jẹ́ kí n tàyà mi kí n gbé fún ẹ gan ni kò sí nǹkan kan ṣó gbọ́.
Ó tó yẹn ni.
Ó mọ̀ kó tó àpò ẹ̀, ó disturb ẹ̀ àbí? Ìwọ fi yẹn lẹ́fẹ̀ẹ́ mi.
Màá jẹjú ẹ̀ ó yẹ ẹ dámọ̀ fẹ́ẹ́ rí ẹ̀.
Àwọn ará mi olólùfẹ́ mi ẹ̀ rámọ́. Lé tó sọ fún òun bọ̀ ní ìrọ̀lẹ́ àná tó yọ.
Ṣé àmọ̀ pé mọ́mí ò jẹ́ bọ́ta?
Èmi náà wọ́n pé téèyàn bá máa fẹ́ ọmọ ọ̀dọ́ lọ́tà á ní sùúrù. Ẹ ṣé màá rí ẹ nírọ̀lẹ́ òní? Láti mú jọ́ ọ̀dà dé mi náà.
Àbí kébì náà wá bá kan. Ó yẹ wà rẹ̀ jẹ́ yẹ pọ̀. Ó ti lọ ní. Ọ̀tá o.
Ìjọba àárọ̀ ni bàbá nǹkan fún ẹ o.
Ọ̀rẹ́ mi.
Báwo ni Abẹ́bí? Ọmọ láńlọ́ọ̀dù mi pàtàkì pàtàkì, ojú sì rí ẹ o. Tó wà pa.
Yes, sir.
Ah, mo ro bí mo ṣe fẹ́ rìnrìn mi lẹ́yìn ni o. Abẹ́bí.
Yes, sir.
Tó mọ̀ wípé àwọn Yorùbá bọ̀ wọ́n ní tí eyín ọ̀kan bá jẹ́ràn ń ṣe ni tèrè kì í gbà á. Àsùn fọ́nfọ́n ti fọ́n, àsùnmọ́ paradà ti gé àjà. Ọmọdé bá sùn tọwọ́ ẹ̀ bọ́ ni, lágbà bá sùn tọwọ́ ẹ̀ bọ́. Mo fẹ́ kó sùn bẹ́ẹ̀, ṣùgbọ́n sísùn tó máa sùn yẹn kó lajú kalẹ̀, ṣùgbọ́n kó má lè fọhùn torí pé aláhùn fọhùn ní ti pẹ́pẹ́yẹ. Bẹ́ẹ̀ ni kò rí fún àbàwọ́n èṣù. Mo fẹ́ kó sùn bẹ́ẹ̀ o. Hello, hello, ẹ bẹ́ẹ̀ ni mo ti ń bọ̀, ọjà wà lẹ̀, ọjà wà lẹ̀. Ah, owó kí máa bọ̀, obìnrin ni o. No problem, no problem, no problem, ó dà.
Owó kan pa bẹ́ẹ̀ ajé ní ṣohun gbogbo. Bájé ṣe dá tó ká fẹ̀sọ̀ wá ká má bàa jẹ̀bi ara ẹni. Àkànjú lówó ń bẹ lọ́nà ọjà, ìgbẹ́ ni wọ́n ti là wálé ń bẹ nínú oko. Ọrọ̀ ajé tó tó fún un. Ọgbà mi ńlá, mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀jú. Ọjọ́ kan yóò bolúwẹ̀rí pàdé.
Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá
Ọ̀nà Àbújá táyé.
Òṣùlẹ̀.
Ẹ̀sìn náà fẹ́ nǹkan kan. Ó dáná. Bàbá wa ní wí fún yín pé àwọn ń bọ̀. Èmi fẹ́ dé ọjà. Ẹ̀rọ.
Òjò tọrọ tí ò tètè dá. Kúnlé yóò dà fún ọ, Túndé ẹ̀sùn yìí yóò dà fún yín. Bẹ́yìn náà bá wá ránṣẹ́ pé ọmọ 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 jẹ́ yín, ẹ rọ̀ mọ́ pé. Sẹ́ni tí mo tó lóye pé yín, ọ̀rọ̀ kú ẹ̀gbọ́n mi ni o. Ṣé ikú tó pa ẹ̀gbọ́n mi wọn, ṣé kò sí ẹ̀yìn kàyéfì kankan rárá ni?
Ó jẹ́ kàyéfì fún yàn torí àmúlé ti gbó lọ́kọ́ bóyá à ń sin ẹranko nílé kíjọ wa wọlé wá dípò wá ṣọyàn.
Ó burú jáì kí ejò wọlé kó ti sànyàn pa kó sànyàn jẹ, kì í ṣe ní tó dáa. Ìgbà ni mo ti mọ̀ pé ejò ikú ẹ̀gbọ́n mi ọlọ́wọ́ nú sóye, àmọ́ àti wá gbàdúrà pé irú èyí o àfẹ́mọ́ o, Ọlọ́run sì bá wa dá dúró. Ṣé ẹ rí lèyí tí ó tún wá mú mi lómi nínú ọkàn mi tó kejì ni pé básìkò bá tó ló débi ọ̀rọ̀ ológun, ẹ mọ́ yà o, ẹ mọ́ bára yín jà, kí lẹ́ mọ́ jà sí nígbà tẹ́ ẹ lọ́ba kan, ẹ mọ́ jà o. Àbẹ gbọ́ pé ẹ lọ́ba kan bì kan, nígbà tẹ́ ẹ lọ́ba kan kò sí ní tó yẹ kó fàjà, ẹ mọ́ bẹ́nikẹ́ni jà lórí ọ̀rọ̀ ológun dé, kì í ṣe tó dáa. Bó bá tásìkò pínpín àwọn ọba ti jókòó, èyí tó bá tọ́ sí sàkání títí yín sẹ́gbọ́n, tó bá tọ́ sápá ọ̀dọ̀ yín àtẹ̀yìn àtìyá yín àpẹ̀kàn yìí. Àwa náà sóyè yín àmùtíà àpín tó bá yẹ kó kàn á àpín sọ́dọ̀ tiwa náà, gbogbo rẹ̀ yóò wà ní gẹ́ lórí mọ̀ngẹ́lúbì.
Nínú property bàbá wa nìyẹn.
Ẹ̀yin.
Ẹ̀ amúnú ẹ̀.
Àbí ká mú bẹ́ẹ̀ sórí ọkàn wájú sórí èmi bàbá yín ibì kan náà la gbà wálé ayé. Ọdún mẹ́rin ló gbà lọ́wọ́ mi, àjọ sí dàgbà báyìí ni.
Kò wá gbọ́dọ̀ lọ bá ń kí n wá ní nǹkan rẹ o, kí n dànù, kí n fọwọ́ mójú kó ń bẹ yọ bínú lálẹ́ dé ọ̀run mo tí mo sọ àbí kí n mú bẹ́ẹ̀. Kò bá wọn ẹsẹ̀ rere.
Ọ̀pọ̀lọpọ̀ afúnà àwọn ọ̀rọ̀ ogún yẹn.
Àti tejò wá ẹyẹ làwọn ẹsẹ̀ rere.
Èrè orí fọ́gò ni bàbá.
Ee jọ ní gáràjì tèmi bí mi ò forí fọ́gò ẹ̀wọ̀n abẹ́fẹ́lẹ́ wọ́n gé lórí òṣèré fọ́gò ni wọ́n sọ gbàjọ́ bí.
Ẹ má bínú bàbá.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ tí mò ń kulé lórí tó yẹ pé gbogbo ọjọ́ ayé mi mo fi ń náwó fún ọmọ yẹn. Àárọ̀, ọ̀sán, alẹ́ tí n bá ṣiṣẹ́, ọmọ yẹn ni mò ń kó fún. Wèrè ẹ̀ wá lọ súnmọ́.
Ń gbọ́jà rẹ̀.
Ẹ wo bàbá, ní támákì kò tẹ́ sọ́mọ̀ kémi ni mo ná ṣe ọmọ yìí náà. Èmi ni mo fọ́ kí ẹ lóyè tí mo wá rí dọ́tí ibẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ṣàbàlẹ̀ ọwọ́ òní ojú ìmọ̀ tí o bíbẹ̀ kò má ti balẹ̀ jẹ́ gan o.
Ṣáà ìbá yẹ kó ṣe rí akínú kan gbọ́n wọn yẹn níta la kàn rí Túndé lọ tó náà wọ bẹ̀ tí wọ́n á gbẹ ló ọ̀yẹ́ górí bẹ́ẹ̀ náà ẹ ká kọ̀rọ̀ ìlọsọ́dọ̀ ṣáà bá ojú ẹ̀.
Orí yín máa ti dàrú gan. Ẹ mọ̀ pé ọmọdé tó bá jí ní jíǹjì ayé ẹ̀ tó jẹ́ obìnrin ló lé káàkiri kò ní jẹ́ èèyàn. Tóbìnrin náà bá dẹ̀ tó jí ní jíǹjì ayé ẹ̀ tí ò lé iṣẹ́ tí ò lé kó lè jẹ́ èèyàn tó jẹ́ pé ọkùnrin ló lé kiri, kí ló ní fẹ́ jẹ́ èèyàn láyé ẹ̀? Ẹ wo lérí ayé yín o, àgbà wà lẹ́ wà o. Ìwọ ní gbogbo owó tí wọ́n rí láyé tiẹ̀ orí ramọ́tà ló ná lé. Báwo ló ṣe fẹ́ dorí ọ̀nà? Kò sọ bó ṣe fẹ́ ra mọ́tò fún mi. Look at you. Ṣé tẹ́fẹ́ máa fi láyé ṣe ni? Ẹ wo èmi, ẹ mọ̀ wípé tí ẹ bá ní owó yín lọ́wọ́, kò sí obìnrin tẹ́ ẹ fẹ́ fẹ́ láyè tẹ́ nífẹ̀ẹ́. Òyìnbó sọ pé monkey no fine, ìmàmá like àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Irú àwa ìgan tá a jẹ́ ṣe àmàlù gáràjì sí kò sóbìnrin láyé yìí. Àwọn ní yìí handsome o, baby mi you fine, owó ni. Torí bá náwó bá mọ́ là tó wó kọ nígbà bá nírú èmi fine, ṣe àpè ayé ẹni yẹn ti bàjẹ́. Nígbà tí ìjọba dẹ̀ ni o. Ẹ lọ tẹ̀ pamọ́ṣẹ́ ẹ̀yin ẹgbẹ́ tí mo sọ fún yín. Ìwọ dẹ̀ ni o ti níyàwó méjì o.
Mẹ́ta ni sà.
Ìṣòro láyé o proud mẹ́ta ni sà. Lórí ẹ lórí ìgbéraga pẹ̀lú bàtà sọ̀rọ̀ tó wọ̀ yìí, ohun tó kó sọ́run láì tó yẹ òfin lẹ̀kẹ́ wèrè sọ́wọ́. Look what wo bí wèrè ṣe múra. Bí wèrè ó fi cross sọ́run, ó fi lẹ̀kẹ́ aláwo sọ́wọ́, ó wá lọ kó kíní àwọn ọmọ ọmọ school yòókù. Look at you, look at you. Àwọn máa yá wèrè gan mọ́ta rẹ o. Anyway, mi ò gbọ́dọ̀ rí kankan nínú lọ́dọ̀ Ramọ́tà mọ́. Ẹ gbọ́.
Mo lọ́mọ yẹn bàbá.
Bàbá mi ni mo ní.
Ìwọ ló ní mi ò sọ dáadáa. Màá wá jọ yín lójú. Ramọ́tà tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ọ̀dọ̀ mi ló máa sọ̀rọ̀ ju àárọ̀ la.
Ẹ kúrò níbẹ̀, kẹ́mi dúró wá.
Ẹ gbà mí, mi ò ní gbogbo eléyìí, tẹ́mi ní ìdílé eléyìí.
Ìwọ́n jẹ̀ kó tọwọ́ rẹ̀ wá.
Ojú ò ní tì.
Kó tọwọ́ rẹ̀ wá.
Ẹ ìyá wa, ẹ pẹ̀lẹ́ o, ṣọ́ọ̀ṣì.
Ó wà bá sí i. Ọmọ yìí àti ẹ̀gbọ́n ìrànjọ wá dé lánàá wá wọ mọ́tò. Nígbà tí mo dẹ̀ máa pe ibi tó ń lọ kò débẹ̀. Mo pe nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ ò lọ. Mo dẹ̀ bi ọmọ pé ṣé ọmọ tó ṣe wọ́n tó lóun mọ ọbẹ̀ ó yá mi àdẹ̀ débi báyìí báyìí.
Ṣé o máa tó gbé yín?
Mo mọ bọ̀dá yẹn dáadáa. Wọ́n ga, wọ́n dúdú, wọ́n dé fìlà lọ́jọ́ in fact àti wọ́n sìn sìn.
Àdìgún ni Àdìgún. Àdìgún.
Chairman sí wọ́n wá.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ee ee ee.
Bàbá.
Ẹ Àdìgún.
Ẹ sà.
Ṣé o mọ arákùnrin? Ẹ mọ̀. Ẹ sọ nǹkan tẹ́ sọ yẹn.
Ọmọ ìyá àtẹ̀gbọ́n ìrànjọ wá wọ mọ́tò mọ̀ gáréjì, ó dẹ̀ lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́. Ó dẹ̀ kò débi tó ń lọ, apẹlẹ kò débẹ̀, apẹlẹ kò débẹ̀. Ṣé mo kò lóun mọ̀ ọbẹ̀? Wọ́n tún gbé wa débi.
Kí ni tèmi ní ẹ̀mí ìmọ̀ọ́mọ́ tó ń sọ torí pé mo load bí ìlànà bí ẹ̀ẹ̀méje ni mo fi load gbogbo èèyàn tí mo lè mú wọn ni mo drop. Kí ni tèmi báwo mo ṣe fẹ́ mẹ́ni tí mo gbé?
Ṣẹ́dùbọ́.
Tí wọ́n gbé bọ̀dá kan báyìí tó pọn báàgì sẹ́yìn.
Ẹ wo ẹ jọ̀ọ́ sà, èrò wà ní mọ́tò mi.
Àríyé Adigun oníjà tíkẹ́ẹ̀tì.
Ah, tipẹ́tipẹ́ mi fi ẹ̀ ṣeré. Mo jẹ́rìí ẹ. Adigundigun. Sẹ́jọ́ni sẹ́jọ́ni o, àríyé o. Ẹ sọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ọmọ ìta lọ.
Ṣẹ́jọ́ tẹ máa dá nìyẹn ni.
Ẹjọ́ tó lọ́rọ̀ jọ, má bínú jọ. Ṣé tí dírẹ́bà bá gbé èrò? So a gbọ́dọ̀ máa sọ fún ọ pé mo ti jẹ́ ẹlẹ́ o, ilé yín ni kó máa lọ straight o. Mo ti jẹ́ ẹlẹ́ o, ọ̀dọ̀ boyfriend yẹn ni kó máa lọ o. Mo ti jẹ́ ẹlẹ́ ọ̀dọ̀ ọkọ ẹ̀jọ̀. Ṣé o gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀? Ṣé ẹ̀tọ́ dírẹ́bà sọ bẹ́ẹ̀? Ó lóun ti já àǹtí ẹ̀ sílẹ̀, ó dẹ̀ ti lọ ibi tó yẹ kó lọ. Yes sir. Èló lówó tó wà lọ́wọ́ ṣe?
Bọ́dọ̀ máa sọ nìyẹn.
Wọ́n tẹ̀ ń ṣe ò dáa o, tẹ̀ ṣe ń gáréjì yóò dáa o.
Ẹ jẹ́ ká lọ jàre.
410 lọ́wọ́ àlọ́ torí wò rí ẹ pé owó ká owó tiẹ̀, torí pé wọ́n ka owó tiẹ̀ dé 410 pẹ̀lú sójèlò 415 àbí 415. Owó ká tiẹ̀, owó ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ pé kò kà wá.
Mo sọ jẹ́ wíyẹn lẹ́lẹ́rú.
Mo ní kí n wí fún yín pé mo fẹ́ mú ọmọ ìdí lẹ́sìn tí mo.
Ntọ́ máa ṣe tí mo bí mi nínú. Ṣé ńgbà mo ti fún yín gbogbo owó, èwo tún wá ní lábá máa wá dágbére fún mi kẹ́ tó lọ?
Daddy, owó oúnjẹ mi ń kọ́.
Sórí ọ̀nkọ́ ọmọ ìsinmi. Ṣé ńgbà ọ̀fẹ́ mú lọ lónìí pé kí wọ́n kọ orúkọ rẹ̀ lẹ́ o? Ṣé òní náà ni ó sì gba owó oúnjẹ?
A ṣáà jẹun.
A ṣáà jẹun tíjó.
Ẹ wo, ẹ ṣe má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Bàbá Kàbírà, ṣé ẹ̀yin ẹ ní àkíyèsí kankan nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ọ̀dọ̀ ẹ̀gbọ́n yín?
Kí ni ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o?
Ẹ gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílé wọn yẹn, ejò ń ṣọ́ wọn jẹ, ẹ rí nǹkan kan ṣe sí rárá.
Mo gbọ́. Bẹ́jọ́ tí ń sàn ìtò sán lánàá o, bẹ́ẹ̀ mo ti ń gbọ́.
Ẹ rí nǹkan kan ṣe sí rárá.
Kí ni kí n ṣe sí? Ṣé wọ́n lé mi mo dejò ni? Ṣé ńgbà tẹ́mi ń wí fún wọn jò ní pé ẹ pín kún yìí o, gbogbo kínní ẹ pé o, kó ní kámúká o, kárágbọ̀n má gbọ́ o, wọ́n kàn ti kún, wọ́n rí kankan, àgbọ̀n ní bọ̀ léwu. Bẹ́ẹ̀ mo sọ ìnà kí bọ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ṣọ́ ẹnu yín.
Ẹlú báwo ni àǹtí ṣe wà pa?
Mo òkè sá.
Ẹ má bínú, mọ́tò wa iná àmì wà jẹ́ kiri ni o. Ṣèṣì báwo ni gbogbo nǹkan jẹ́rán lè?
Ẹrùpọ̀ ẹ̀yin kọ́.
Adúpẹ́ fọlọ́run o, kí la fẹ́ ṣe?
Ṣáàjẹ́ wa.
Adúpẹ́ o, kí lorúkọ ti yín máa ń?
Tọ́pẹ́ lórúkọ mi.
Ee, ṣe wà pa. Àti Tọ́pẹ́, tó mọ̀ pé wọ́n máa ń sọ wípé téèyàn kan bá já ẹran ṣe ni tèrìgì gbà. Àbátá bá já lòrìṣòkè gbà. Oorun ló ń gba tọwọ́ ọmọdé. Kó sùn lọ bẹ́ẹ̀. Látàsìkò yìí lọ, kó sùn kó lajú ni o, má sàsùpìyè. Ṣùgbọ́n kó má lè wí, kó má lè sọ̀rọ̀, torí pé àlà ọ̀fọ̀ òní ti pẹ́pẹ́ yẹn.
Ọ̀nà Àbújá tẹ̀dá
Ẹ ló
Òṣùlẹ̀
ẹ tiwa lẹ, ẹ tiwa lẹ, ẹ tiwa lẹ, ti gbé obìnrin ni o.
Kájọ wọlé kọ́lá pọ̀.
Ọmọlọ́dẹ fáyín báyìí.
Rẹ̀ gbóná.
Ok, ẹni kí ẹ máa pè bọ̀dẹ̀ ní kọ́mọ́ tó sì máa pè tí máa ti fẹ́
Òṣùlẹ̀ lọ. Ẹgbẹ́ mi lówó, mo fẹ́ ní o, tipátipá dandan gbọ̀n. Ọgbà mi ńlá, mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀jú. Ọjọ́ kan yóò bolúwẹ̀rí pàdé.
Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá
Ọ̀nà Àbújá táyé.
Òṣùlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀.
Kájọ wọlé.
Àwúrẹ́ gbóná.
Ẹ̀yin ẹ sọ yìí, ẹ jókòó. Ẹ ǹlẹ́, ẹ̀yin bólẹ̀ ń lọ, ibólẹ̀ tí ń bọ̀ tó kí ni kí ni ẹ wá bá mi. Ẹ sọ̀rọ̀ ni o, ẹ sọ̀rọ̀ ẹ̀yin, kí ni tó ṣẹlẹ̀?
Daddy, àwọn kan ṣẹlẹ̀ lọ́dọ̀ wa tó yẹ kí bóyá ń ṣẹlẹ̀ náà tó ẹ̀ tí ẹ̀ yọjú ẹ̀ ṣe bẹ́ẹ̀ ń pẹ́ gbọ́.
Bí kí ni?
Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mo gbọ́ sọ bó bá ti dàárọ̀ bí n bá ti lọ báyìí, alẹ́ mo tún dé.
Kò sí lórí àwọn àbúrò mi tí dùn kan ṣanpa.
Ẹ no no, ṣé ẹ nílò pa?
Ààrẹ pa.
Anyway, nǹkan tí àwa bá yín fún gẹ́gẹ́ bí pé ilẹ̀ kò fún ẹ ní bàbá, àní ẹlòmíín wájú àní lẹ́yìn, àwọn àdẹ̀kẹ̀rẹ́ ọmọdé ni wá, àmọ́ kankan afẹ́fọ́gbọ́n yín ṣọgbọ́n ni. Bí bá ṣe ń sọ̀rọ̀ bí màámi wà lórí òun bá wọn sunkún wọn lè sùn. Àwa ní ká wá sọ́dọ̀ yín. Ibi tẹ́ bá mọ̀, bóyá kẹ́ máa mú wa dání lọ ní, bóyá kẹ́ máa lọ fún ara yín ká fún wa lábọ̀ ní kẹ́ bá wa rìn sí i. Torí wàhálà yìí, ìjàmbá yìí, ìsọnù yìí ó ti pọ̀ jù. A lè bí àìmọ́ ẹjọ́ torí Ọlọ́run.
Ẹ̀yin sọ̀rí ibi tó lọ yà sí wọn, ọtí gbọdọ̀ kò lè bọ́ sí o. Torí mi tó ń wò yìí, lẹ́yìn pé kí n gbéra, kí n gbé Bíbélì mi, kí n kọjá lọ sí ṣọ́ọ̀ṣì, kí n gbàdúrà, kí n sì wálé, n ò mọbi kankan.
Nǹkan tí brother mi try láti sọ fún mi pé ẹ̀yin ilẹ̀ kù fún wa ní bàbá, kẹ́ bá try, kẹ́ bá wá solution sí ọ̀rọ̀ yìí, à ní ẹlòmíì ju ẹ̀yin náà lọ.
Ọgọ fún tọ́sán wọn, ọgọ ní tọ́sán wọn. Ṣé ìyá rẹ̀ sì lọ́jọ́? Ìyá rẹ̀ lẹ́nu rẹ̀ mú báyìí o. Mọ́sọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́ o. Lọ́rọ̀ wo nu? Ọ̀pá mi dànù. Ṣé ìwọ ò rí pé ohun tí ń lòun ó ju ohun gbó? Wọ́wọ́ tiẹ̀ ohun ẹ ó ju ohun bọ̀dá mi, ohun ara ẹ̀ dòdò. Ní tí mo sọ lọ, ṣé ká níjọ́ ní tí mo ní ẹpín gún yìí o, kó ní kálukú mú tiẹ̀, kó ní gbọ́ gbégbá kálágbọ̀n gbágbọ̀n, kó gún lọ sí gbogbo ibi tó yẹ kó lọ. Kálẹ̀ gbọ́, ṣerú èyí ó ṣẹlẹ̀, ẹ̀yin lẹ̀ ń bára yín jà o, ìjà ogún sì lẹ̀ ń jà. Sọ wá lẹ́yìn tó burúkú wà lọ́wọ́ rẹ tó ọmọ pa gbọ́ gangan, dalérú dalérú lọ jẹ, ọmọ sògùn, ọmọ ṣèkà, ọmọ sàfà, bẹ́ẹ̀ ni bí mo ti ń wọ yìí.
Àbúrò mi lẹ̀ ń sọ̀rọ̀ sí.
Bọ́ọ̀ tí ń wọ yìí, èèyàn ló lè.
Ẹ dárí ìfẹ́ ṣe ń sọ̀rọ̀ sí màmá wa lẹ̀ ń sọ̀rọ̀ sí yẹn.
Mo lè sọ̀rọ̀ sí ìyá rẹ̀ dáadáa. Ìyàwó mi ni ìyá rẹ̀. Ńjọ́ abẹ, ńjọ́ abẹ, mọ̀ ná burúkú owó lé ọmọ sí dọ̀bálẹ̀ láì mọ̀ yé gbà. Bí bá sọ̀rọ̀ sí ìyá rẹ̀ kọ́ kí ló ṣe? Bẹ́ẹ̀ ṣe mo ti wí, pípọ́kù kankan ní bàbàrà báyìí. Ẹ̀gbọ́n, mo ti ń kí mo tèmi ẹ mo mọ̀ bí wọ́n lọ tán.
Ẹ bá wò ó ṣe ọjà líle ẹgbà pé mo fún bàbá máa padà wá rí ẹni kan wẹ̀ fún o, mo ti rí èpo ẹ o. Mi máa fẹ́ gbọ́ rárá, mi máa fẹ́ mo ṣe ìfọ́kẹ́ ni.
Ẹ ṣáà máa ní sùúrù kẹsẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà, àbí ṣé ń gbọ́ mi?
Ṣé wàá mọ̀ bí a?
Lóòótọ́ ni mo má àbúrò mi wá gẹ́gẹ́ bá wáyé kó máa tajà. Ẹ dẹ̀ ṣe bí adúpẹ́ fọlọ́run. Èwo wá ní tẹ́tí wọ́n á ń gbé súnmọ́ àbúrò mi kẹ́tí wọ́n á kọ́ ní òun fẹ́ sí i. Ṣé gbogbo èyí tí mò ń ṣe fún yín, ṣé kò ti tẹ̀yìn lọ́rùn tó?
Jọ̀ọ́ lọ àbúrò ẹ ló sọ fún ẹ ní abó kan rò wípé bí ṣe a máa ṣe mú mi rè, ó yẹ kó lè má àbúrò mi bẹ́ẹ̀.
Ṣé èèyàn máa ń mọ̀ wàrà ilé ẹ̀sìn ni? Ó sọ fún mi, mo dẹ̀ tún gbọ́ lẹ́nu àwọn guys mi.
Ẹ ó sọ fún àǹtí ẹ.
Mo sọ fún ọ.
Jọ torí Ọlọ́run, ṣe kò sọ fún ẹ jù bẹ́ẹ̀ lọ? Ǹjẹ́ ó sọ fún ẹ pé èmi àtòun á kiss ara wa?
Kiss? Mo ò gbọ́ rí.
Tí mo gbé ẹnu báyìí, tó dẹ̀ fẹnu pàdé mi pàkà téyí kéyí kàkàkàkà báyìí.
Irọ́ ni o.
Nígbà tí àwọn bọ́ọ̀sì kó 200,000 àtọwọ́ yẹn ràn jùmọ̀ báyìí, ó gbogbo ẹnu báyìí, ó fẹnu pàdé ẹnu mi ní bí léèrè. Kò sọ pé wọ́n kì mí.
Ṣalé wa ń gbọ́.
Ǹjẹ́ ó sọ fẹ́ kó fún mi pé mo fún 5,000?
5,000 mi gbọ́ rí.
Ó tún jù bẹ́ẹ̀ lọ, mi ò fẹ́ fọ́ lójú ni.
Orí pé lórí burúkú nìwọ. Ẹni tá à ń torí ẹ̀gbàwẹ̀ tó tún jọ̀sán.
Ó dáa, ọ̀rẹ́ mi àti ilé mi. Chairman, tẹ bá close kẹ wá rí mi, torí tínú tiẹ̀ sí ń bí mi pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́. Tí bá ní kí n fọ́ọ̀gù mọ́ lórí nǹkan mi ló máa dálẹ̀. Kẹ wá rí mi tẹ bá ti ṣe tán. Ìwọ máa jẹ́wọ́ bí mo yẹ jẹ́ fún ọ.
Sórí ayé ìwọ náà bó ṣe fọwọ́ fa disgrace nígbà tó kì í sọmọ kékeré, bó ṣe wà ìsìn kò fáìn ju àǹtí ẹ lọ, ó yẹ kó o lọ́pọlọ jùlọ. Sọ gbogbo ọkùnrin tó wá ti tó sẹ́yìn ló máa sọ fún ọkọ ẹ ní kàn sọ fún mi lórí look at you, bó ṣe disgrace ààrẹ, kò fẹ́ tẹ́ lọ́wọ́ mi, tó ti tẹ́ lọ́wọ́ àǹtí ẹ. Ó yẹ ká máa ṣe gbogbo ẹ̀kọ́ máa yíwọ́ náà ara wọn lọ. Tí máa fún ẹ 25,000 kí wọ́n sọ pẹ̀lú mi. Yéé! Ọ̀párájì, ìwọ nìkan lọ́wọ́ bàbá, ìwọ nìkan lọ́wọ́.
Òǹgbóná rìtìrìtì, èèmọ̀ kókókó, ejò jẹ́ kọ́mọ ó sùn lọ dẹ̀dẹ̀, àfàyàfà kò jẹ́ ní ó gbé yàrá kalẹ̀. Olúwa kó wa yọ, Olúwa kó wa yọ lọ́wọ́ ibi tí ń lé ní kiri.
My treasurer, my secretary. Mo kàn ní kí n sọ fún yẹn, ìwọ tó lọ ṣẹ̀ ṣe nílé.
Lẹ́sọ̀.
Ọlọ́ṣẹ̀ mo ṣe ra mọ́tò yìí.
Ṣé o ṣe yẹn ra rẹ? Kúrò kúrò. Ṣé wèlé ló ṣe yẹn ra? Ló ra mọ́tò ló ra wèé. Ẹ́ ẹ́
Ẹ má bàjẹ́.
Ẹ bá mi gbé fún ẹ̀yin àti àwọn ṣíàmà.
Bàbá kárí. Ìlú àmà fi wẹ̀. Òun àmà fi wẹ̀.
Ó jẹ́ yìí ni o, ọ̀rọ̀ tẹ̀sán, ó jẹ́ yìí ni o, ẹ̀ka tí a ó jẹ́ yìí ni o. Ẹ jẹ́ sáàtì ẹ̀kẹ́ rí ìdájọ́ jẹ́ ìró.
Ẹ̀mí à lò ó.
Adigun ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀.
Ìwé kọ́ lélẹ̀ ìwọ́n tó.
A ní kò ràwé mọ́tò yìí.
Ó jẹ́ padà sábúlé yìí.
Lẹ́sẹ̀ lẹ́sẹ̀.
Ó wà ń bẹ̀.
Ẹ́ńjìnì ẹ̀ dá. Wé máa mú kí èmi jọ kí èmi la tẹ́sí rẹ̀ wò.
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ni wípé mọ́tò yìí tí bí yẹn ni màá fi ṣe ilé ìmọ̀kànfẹ́ máa fi ṣe fàájì. Ẹ bá mi sọ fún ṣáà mi pé mo ṣe máa dá alẹ́ rẹpẹtẹ tí n bá dé rọ̀ yẹn, mo fẹ́ sáré jáde. Jọ bá mi sọ fún wọn ti wípé èmi ni màá ló ń lẹ́yìn Táfíkì o.
Màá bẹ́ẹ̀ mójútó.
Bẹ̀ sọ fún wọn bọ́ọ̀sì pé mò ń bọ̀, a máa ṣe fàájì lélẹ̀.
Rẹpẹtẹ.
Ẹ jẹ́ sáré jáṣẹ́ kan lẹ̀, fẹ́ jáṣẹ́ kan lẹ̀.
Alọ́bọ̀. Alọ́bọ̀.
Ìyá.
Adigun. Múrúbọ̀ mi o. Múrúbọ̀ mi o. Ó múrun bọ̀ fún ẹ, kí ló fẹ́ fi rún fún ẹ? Àgbọ̀ ọ̀rọ̀ òwe ń bọ̀ ń tẹ. Ká sọ̀rọ̀ tó máa yẹ́ ní odi, tó máa yẹ́ ní odi kí tiẹ̀ tán.
Èdè yín ìgàn sí kẹ̀kẹ́ yìí náà ti change láìpẹ́ tẹ̀ ti dé kò.
Wọ́n mi ṣe rìn tẹ. Wo bá mi lọ fífi.
Ó yẹ yìí náà lẹ́nu.
Ṣé tèmi náà o?
A sì ti yín sùúrù ní.
Bí ọ̀rọ̀ ṣe rí nìyí o bàbá, ẹ gbà mí, ẹ ṣàánú mi. Mi ò mọ bí ká ti ṣàgbákò ìjọ mi.
Ejò afàyàfà. Elédùà gbà wá lọ́wọ́ ejò apanirun.
Ọmọ márùn-ún márùn-ún olókun méjì mọ́ mi lọ́wọ́ yìí o. Bàbá, ẹ ṣàánú mi, ẹ gbà mí, má jẹ́ kí n tún fojú sunkún ọmọ náà.
Ọmọ márùn-ún wá kó méjì. Ejò apanirun ọ̀pá mẹ́ta jẹ́. Ìyá wa, ọ̀rọ̀ sùnùkùn lọ̀rọ̀ yìí o. Ojú sùnùkùn là á fi wò ó. Ọ̀rọ̀ bá sì kòkè tó kọlẹ̀ ó níbi kà á gbélé o. Báwo dáadáa kó má jẹ́ pé omi ti tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu bì kan. Ara ń fún mi o. Ṣùgbọ́n àwọn alálẹ̀ ò gbà ọ́. Àwọn alálẹ̀ ò gbà ọ́ lọ́wọ́ ejò apanirun. Ṣùgbọ́n ọ́ fún mi láyè jẹ́ n fọ̀rọ̀ lọ àwọn alálẹ̀. Ọ̀bọ̀ ògbọ́ kí n fi lọ àwọn alálẹ̀ ẹ̀ fún mi láyè díẹ̀. Bá di bí ijọ́ 4 òní kọ́ padà wá rí mi.
Ijọ́ 4.
Ẹ̀ á wá nǹkan ṣe sí i. Kárí ọmọ ò ní kú mọ́ lọ́wọ́ mọ́. Ọmọ ọwọ́ gbọ́dọ̀ kú lọ́wọ́ olójú ọwọ́ mọ́. Ọmọ ẹsẹ̀ ló gbọ́dọ̀ kú lójú ẹsẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú wípé mo ránṣẹ́ sí pé kẹ́ yọjú sí wa. Ẹ̀yin náà mọ̀ wípé Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ó kọjá òye wa. Ó lè ní àti àwọn ọmọ ìṣèdè rẹ̀ la ṣe sọ wípé ká ránṣẹ́ sí i, ká lè jẹ́ kẹ́ ẹ mọ ẹ̀dùn ọkàn wa. Dájú mi, ẹ̀yin náà mọ ikú tó pa ọ̀rẹ́ yín o.
Èmi.
Ẹ wò, kí n sọ wípé ẹ̀yin lẹ pa o, ẹ má ṣì mí gbọ́ o. Ohun tó kàn ṣẹlẹ̀ ni pé ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀.
Ọlọ́run.
Àbí ẹ̀yin àti wọn lẹ́jọ́ ní gbólóhùn àṣẹ.
Ọlọ́run.
Kó tó mọ́tò lọ́jọ́ dání. Nígbà tó ṣẹlẹ̀, àgbà bá ń wá Ọlọ́run. Dájú mi wá, ẹ̀yin náà wá ohun tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ikú ẹ̀. Ọmọ méjì, èkíní fòṣánlẹ̀ òkú, èkejì tún fòṣánlẹ̀ òkú. Ohun tí mi ò tiẹ̀ wá gbọ́ rí láyé mi tí mi ò rí rí, òun ló wá ń ṣẹlẹ̀. Kí ejò dẹ̀ máa wọlé, kó dẹ̀ máa lu ọmọ pa ní kọ̀ọ̀kan. Nígbà tí alákọ̀ọ́kọ́ ṣẹlẹ̀, àgbà àfiṣoṣo àfipára. Ẹ̀yin náà tún wo tẹ́lẹ̀ kejì bákan náà ni. Ibo lè jò tí ń wáyé? Dájú mi wá, ẹ wò, tó bá ní ẹ̀ṣẹ̀ tí owó ní kókó ṣẹlẹ̀ tó ejò torí Ọlọ́run, eléyìí tó Eléyìí ti pọ̀ jù, ó pọ̀ jù.
Èmi.
Ẹjọ́, ẹ ṣàánú ẹ dáríjì.
Èmi, gbogbo ìgbà tẹ́ ti ṣàlàyé, ó yé mi, ó yé mi jù bẹ́ẹ̀ ṣe sọ lọ, ó yé mi jù lọ. Èmi, ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín o, mo fẹ́ sọ fún yín o. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Mo fẹ́ sọ fún yín o, èmi ò mọ nǹkan kan pa kú ọ̀rẹ́ mi, ṣùgbọ́n wọ́n máa ń fi nǹkan mẹ́ta búra. Wọ́n máa ń fi iyọ̀ rẹ̀ búra, wọ́n fi alájọbí búra, wọ́n dẹ̀ máa ń fi àjàgbé méjì búra. Èmi wá ń búra fún yín lónìí, tí mo bá mọ owó tí mo mẹsẹ̀ nípa ikú owó ní kókó, kí ilẹ̀ ọ̀rọ̀ dá fún mi, kí ilẹ̀ ọ̀rọ̀ dá fún mi, kí ilẹ̀ ọ̀rọ̀ dá fún mi. Èmi ọmọ kìíní kú, ẹ sì lérò, ẹ lérò pé mi mọ̀ pa, tèmi náà bímọ tèmi. Èkejì kú, ẹ rò pé mi mọ̀ pa. Tí mo fẹ́ kí ẹ̀yìn ọ̀rẹ́ mi ó bàjẹ́ ni, nígbà tí mi ò fẹ́ kí ẹ̀yìn tèmi náà bàjẹ́ tí mo bá kú. Ibi tí owó ní kókó lọ, àwa náà lọ bẹ̀. Nígbà tá à ti lọ bẹ̀, a gbọ́dọ̀ fẹ́ kí tiẹ̀ ó bàjẹ́, kí tiẹ̀ náà má bàa bàjẹ́. Tí mo bá ń bọ̀ wọ́n mẹsẹ̀, kí lè ọ̀rọ̀ dà, èmi mo sọ bẹ́ẹ̀. Mi ò ní sọ jù bá ń lọ, mi ní sọ jù bá ń lọ.
Ibo lèyí ti wá? Ibi oró ti ń dání a ò mọ̀. Iná tí ń jó ni tí ń bẹ lábẹ́ aṣọ. Èdùmàrè ṣàánú
Ó ṣàkóyọ̀.
Àbẹ̀bí ni, Àbẹ̀bí ló lọ léèwé tí ò dé.
Tó ti máa ń rìnrìn báwọn tẹ́lẹ̀ ni.
Ọmọ mi ò rírun rìn bẹ́ẹ̀.
Ǹjẹ́ òun ló wá bẹ̀rẹ̀ rúrùkùnrin báwọn? Ọlọ́run á ṣàánú wa báyìí.
Ẹ mo mọ̀ pé kò dìde tó yé mi sẹ́rí ààrin náà o. Ààrin o, gbogbo ibi tó yẹ ká wọ̀ ńlá wọ̀, gbogbo tó yẹ ká dé ńlá dé, wọ́n ní wọn ò kúrò rẹ̀ o. Sórí ètò wa kàn báyìí nìkẹ́ mọ́ bara jẹ́ sóyè ẹ̀mí ti bara jẹ́, ẹ̀mí ìbara jẹ́ rárá. Àkọlé sẹ́wù kì í ṣe pé wọn mọ̀ bí mo ti lè bara jẹ́ bí ti ń yìí, àmọ́ ó yé mi pé irú mi wọ́n wà gbé lọ́mọ Ọlọ́run má jẹ́. Ẹ̀yin sẹ́rí bàbá dìbò ó yẹ ká lè rí Àbẹ̀bí torí ìjọba Àbẹ̀bí ń padà rí iléèwé Àdìgún mo ní ó bá ń gbé e ní ibi tí ó ti wọkọ̀ oye àwọn mi ò lè sọ.
Olókùn rí ayá Ọlọ́run àgbà ẹ̀rọ ìjà.
Adigun ọmọ kan ni wọ́n wà.
Ṣé kìí ṣe pé lẹ́jọ́?
Lẹ́jọ́ kẹ̀ ilé ò gbọ́dọ̀ jó. Ẹ̀yin Adigun ọmọ kan ni ọ́ sóyọ sórí tó ṣẹlẹ̀ ni pé njó ní tọ́ ní ọ̀rẹ́ ibùdókọ̀ yín tí mo ní Àbẹ̀bí ọmọ mi o ń padà ń re iléèwé kọ́ bá ń gbé kọ́ bá ń já síbi tí ó ti wọkọ̀ iléèwé wọn.
Ìdáhùn lónìí máa ní.
Ẹ yóò dáa fún ọ. Ọ lè gbàgbọ́ pé Àbẹ̀bí òun wọn ò ní léèwé.
Bólú wá gbà ọmọ tó yẹ kó mo já sí gáràjì ni.
Wọn ò ní léèwé, a ò ní lé.
Ṣé kìí ṣe pé ó rìnrìn kùnrin?
Ọmọ mi ìrìnrìn kùnrin lẹ́wọ̀n.
Kó má jẹ́lé ọkùnrin ló lọ.
Ohun tí mo wá rò rèé. Àdìgún ọmọ òkè mọ́ wọn. Àjọ mọ́ra wa, àjọ lẹ̀kọ̀ báyìí lórí sklabush, àjọ wà ń bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ tí mo mọ̀ ọ́ kò sí tọ́ lè ṣe ojú rẹ̀ le, àmọ́ bàbá wa ṣe irú rẹ̀ bàbá ṣe tí sàkání mi èmi tí mo mọ̀ ojú láyé.
Èmi Àdìgún ọmọ níyì ò lè ṣé ẹ wá sọ pé àbí àìṣe rọmọ yín yẹn mọ́ èmi ẹ wo mi ò láìkẹ́ o, mi ò láìkẹ́ o, máa wojú yín o.
Ọ̀sán níjà.
Báwo lẹ ṣe máa dúró nǹkan tí mi ò ṣe mọ́ mi?
Irọ́.
Mi ò láìkẹ́ o, èmi Àdìgún bàbá Jẹ̀lílá ẹ má try mi o. Mi ò láìkẹ́ o, mi ò láìkẹ́ bàbá mi ò láìkẹ́ o, mi ò láìkẹ́ o.
Ọmọ tó wí kéré
Ó wọ́n.
Mo mọ̀ mọ́ alẹ́ mọ́ Àdìgún mi o, kò jìnnà bí kò ní mọ̀ gbà. Ó wá ní kò sígbà tó ọmọdé ò lè bẹ̀rẹ̀ ọkùnrin ó kàn mọ̀ pé wọn ò lè gbé lọ́mọ torí àìgbójúmọ̀ ẹgbà ẹ̀túraká. Ìrìn tọ́rìn ájìyà rẹ̀ ẹ̀túraká. Ọ̀rìnrìn kùnrin ẹ̀fí rẹ̀ ẹ̀fí mi àti rẹ̀ yóò wà lé. Èmi ni mo ní ọmọ mi ò lè sọnù ìyẹn ó gbé lọ́mọ nílùú yìí. Ẹni gbé lọ́mọ ẹ ò pé kọ́ máa kọ́ lẹ́ni ẹni ó gbé nìyẹn òtòṣì ọgbà kan.
Irú àjálù wo lèyí? Àti oṣù kan tí dádì kú, ìjọ wa ń pa àwọn àbúrò mi ní kankan. Káti ẹ̀ ní pé àṣàsí ni kú dádì, ṣé ẹni yẹn náà ló tún wá rán ejò pa àwọn àbúrò mi lẹ́yọ kọ̀ọ̀kan? Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ṣé kìí ṣe pé mi ló sùn kàn báyìí? Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. Àbí òótọ́ ni pé màámi ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ lórí ẹbí? Rárá, kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ìyá tó bí mi ìyá gidi ni, abiyamọ gidi ni.
Ìyá ọmọ mi, kí ló ló ṣẹlẹ̀? Kí ló ló tún ṣẹlẹ̀?
Bàbá mo ti dára, mo ti jẹ gbèsè.
Kí ló dé?
Ẹjọ́ yìí tún ti pàgọ́ náà wọ́n kejì.
Irú àjálù wo rèé o? Ṣàǹgbá fọ́ tọ́jọ́ mẹ́rin tí mo dá ò tí ì pé.
Bàbá ṣàánú mi.
Wàhálà mọ̀ rèé o. Ìyá ọmọ mi, ó ṣe sùúrù o, sùúrù ni o. Ọ̀kan tó kù yìí, ó ṣe sùúrù lé lórí o. Ẹ wo, àjọ rin ìrìn àjò kan.
Ó ti yá màá rìn.
Ó ti yá. Ṣùgbọ́n ojú gbọ́dọ̀ rọ̀ kójú ó bora díẹ̀.
Ẹ fọkànbalẹ̀. Tó lè ṣe sùúrù. Ẹ ó ti dá.
Má ṣe sùúrù.
Ó ti dá.
Má ṣe sùúrù. Nítorí tí mo ṣe o, nítorí tí mo ṣe bàbá tí ó darí jì mí, ọmọ márùn-ún lókè.
Hello, mami. Mi ò sí nísìn. Ah. Ok, wà á mẹ́ǹsìn. Ok, mo ti gbọ́, mo ti gbọ́ yín. Màá make ara mi available. Ẹ má worry, má worry. Màá make ara mi available.
Ìlẹ̀kẹ̀ já sílé, ìlẹ̀kẹ̀ já sóde, ibì kan ni ìlẹ̀kẹ̀ máa já sí. Kángun kángun ẹni sáré ọlá, kángun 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 ọ̀rọ̀ rẹ̀ á kángun síbì kan.
Ìdí òkú àjọbọ gáràjì Inú gbogbo òṣàtọ́dẹ̀ wà láyé yìí, ògùn ni òkè ṣe báyìí báyìí. Tí ẹ bá ṣe pé ògùn apá o, kí ẹ mọ omi radiator àṣọ kó fọ́ ọkọ̀ mọ́tò àìpé tí n bá ṣe báyìí báyìí kó rí ògùn apá o. Tó bá jẹ́ pé wọ́n lòun wà burúkú ní gáràjì, tá a máa gbèrò, tá a ní rí èrò, tá a máa ní rẹ́rù, tá a ní rí kankan, jẹ́wọ́ ń sìn nítorí Ọlọ́run, Àdìgún.
Ṣe ní sáà ẹ mọ̀ pé màá ti ń lẹ̀, ẹ mọ̀ pàjọ wà, ẹ wọ̀ kò ná mí ní kọ̀ọ̀kan láti pè kí n jẹ́wọ́ fún yín. Èmi kọ́ ṣé ní gbogbo mọ́tò tí mò ń gùn yẹn, àbúrò mi ló send ẹ̀ sí mi láti ìlú òyìnbó, àbúrò mi lókè ló send ẹ̀ sí mi. Ọlọ́run.
Oṣù Àdìgún.
Mo sú ọ̀nà ẹ jẹ́ ká búra.
Àdìgún oṣù ọ̀.
Kò sí nǹkan tó máa hápò ẹ̀dá búra.
Secretary, bàbá kọ́ bọ́sì bọ̀. Ẹ̀yin bọ́ ẹ̀wọ̀ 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 ẹ̀sàm sínú ilé báyìí. Ṣé ẹni tó wá fẹ́ ba orúkọ yẹn jẹ́, ẹ̀yẹ gbọ́dọ̀ sá fún ni. Ẹ jọ, for the last time, ta ló mọ̀ pa bí mọ́tò ṣe ń gbèrò ní gáràjì? Tẹ́rù miss, tẹ́rù miss tó kì í rí ẹ̀, ta ló mọ̀ pẹ̀ kó sọ́bà ká tó ṣe pé o? Ta lẹni tó kú ògbẹ̀bẹ̀ o? Mo lọ rí eléyìí ó sì ń bẹ́ o. Ta ló mọ̀ pẹ̀? Adigun, Adigun.
Báwa fún jama.
Ó mọ̀ pẹ́. Secretary.
Ọwọ́ mi mọ́ o.
Secretary.
Mímọ̀ nípa rẹ̀ o.
Ó mọ̀ pẹ́.
Mímọ̀ nípa rẹ̀ jámánù.
Ok, ó mọ̀ pẹ́ ló wí. Mo rò pé ní èmi mọ̀ pẹ́ o. Ó mọ̀ pẹ́.
Mímọ̀ nípa rẹ̀ o.
Treasurer. Wọ́n náà mọ̀ pẹ́. Ẹ̀yin boys ẹ̀ mọ̀ pẹ́. Ṣé ká búra? Ká ṣe pé. Ògúnláka yọ súnmọ́lẹ̀. Olómi nífẹ̀jẹ̀wẹ̀. Ọ̀làṣọ́ lè fi mọ̀kímọ̀kóra. Inú gáràjì wa yìí tí gbogbo ayé ń wá bí tí wọ́n ń gbèrò jáde wọn tó tẹ́ ń lọ láyọ̀ àtàlàfíà, tó wá di wípé wọ́n wá gbèrò, àní rẹ̀ ń tẹ́ gbé mọ́, àní rẹ́rù mọ́, tí àdèmẹ́ tó ṣe gbogbo yín dẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́, ẹnikẹ́ni tó bá ń gbàbọ̀dé bí òkun apá.
Àṣẹ.
Adigun ó mà láṣẹ. Bẹ́ẹ̀ni. Ẹnikẹ́ni tó bá dalẹ̀ bí òkun aṣẹ ṣakaṣaka.
Àṣẹ. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọmọ tó láṣẹ.
Àṣẹ.
Wọn náà tó láṣẹ, Adigun.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ láì jìnnà, ògùn lákàyọ̀ sùmọ́lẹ̀ àtúnṣe lórí tọ̀hún.
Àṣẹ.
Pẹ́ pẹ́ abalọ.
Àṣẹ́gun.
Ojú ò lè tì. Adigun digun ọmọ láṣẹ.
Ogun ẹ̀ máa pa láì. Ogun ẹ̀ máa pa láì.
Ẹ lọ máa gbé, ẹ máa gbé mi lọ.
Hello. How are you?
Ọ ṣe àkíyèsí pé ọ̀rọ̀ rẹ̀ ń yàtọ̀.
Àní mo rí máa nǹkan. Orí ẹ̀ gbólúmọ sọ báyìí. Ó dẹ̀ rìn káàkiri.
Ìta ìdẹ́kọ̀ titani.
Ilé kìlọ̀ ká o, ẹni kan ò tí ì kọ́ rí gègé gègé.
Ṣé ọ̀rọ̀ ti pé èmi bàbá láńlọ́ọ̀dù ilé ìlọ́mbà sọ̀rọ̀?
Tẹ́lẹ̀ lélẹ́yìí, ó rí lé tó wà lókè tí mo rí màálù méjì, ó ń fò báyìí, ó ń fò báyìí.
Bàbá láńlọ́ọ̀dù ilé ìlọ́mbà sọ̀rọ̀ yìí.
Wá, èmi àdìgún ni mo bẹ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, ìjọba kankan. Kí ló ní? Bẹ́ẹ̀ni, owó wo ló ní lọ́wọ́? Owó tí ò pe ṣáńkó láti wá ṣeré, orí kí Pasuma wá ṣeré fún ẹ. Ìjọba pé mo lè ní ọmọ. Ọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ìyá Ìyá rẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ nà ó.
Ẹ wá kó àdìgbò ẹ.
Èrò wùtùtù ìtẹ́ láwùjọ ọjà ìgbà ojú wọlé kán ẹgbẹ̀rún ọ̀nà wọlé àwúrè gbé èrò wó èrò bọ̀ ìta aládìí jẹ̀ǹgbẹ̀ ní ìta tẹ́lẹ̀kẹ̀ ilé rẹ̀ akún fún wa kún fọmọ akún fún àìkú baálé ọ̀rọ̀ ọmọ ọmọ ṣe o bó ṣe rí nù ẹ bá ń tọ́jú rẹ o. Ọní kẹ́bọ̀ mọ́dà abẹ́bọ̀ lọ.
Àṣẹ tí o
ẹ̀mọ́ ìbẹ̀rù kẹ́bọ̀ mọ́dà. Ọní kẹ́bọ̀ mọ́dà abẹ́bọ̀ lọ.
Àṣẹ tí o ẹ̀mọ́ ìbẹ̀rù.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣòlẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jẹjẹ lọ.
Ẹgbẹ́ mi lówó mo fẹ́ ní o tipátipá dandan gbọ̀n. Ọgbà mi ńlá mo fẹ́ tètè là ní túláàsì túlà ńlá. Ẹ̀dá tó tọpasẹ̀ odò látọ̀jú. Ọjọ́ kan yóò bolúwẹ̀rí pàdé.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ.
Ọ̀nà Àbújá táyé
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná.
Kájọ wọlé
Òṣòlẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jẹjẹ lọ.
Owó kan pa bẹ́ẹ̀ ajé ní ṣòun gbogbo. Bàjẹ́ ṣe dáa tó ká fẹ̀sọ̀ wá o. Ká má bàa jẹ̀bi ara ẹni. Akánjú lówó ń bẹ lọ́nà ọjà. Ìgbẹ́ ni wọ́n ti là wálé ń bẹ nínú oko. Ọrọ̀ ajé tó tó fún tó tó fún.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣòlẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jẹjẹ lọ.
Ajé ò jẹ́ kẹ́dá ọmọ kò tọ́ ní múni ṣeun tí ó yẹ ká ṣe. Béèyàn bá ro tèdùmàrè bó bá worú àrà tó fẹ́ fowó dá, ó lè fìgì gbójú olóore. Ẹ jẹ́ àfẹsọ̀ ṣe ajé kan pa.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ.
Ọ̀nà ipá tó fi
Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣòlẹ̀ ohun tó bẹ̀rẹ̀ yìí ẹ̀fà jẹjẹ lọ.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ohun tó bẹ níbẹ̀ òkì púpọ̀. Ilé fún ọ̀rọ̀ lẹ̀dá ń wò, ohun tí ń bẹ ní kọ̀rọ̀ a ò mọ̀. Ohun tí ń bẹ ní kọ̀rọ̀ ọ̀rọ̀ kò má ṣe é fẹnu sọ. Ká rọra ṣe o, bàbá ń sáré owó.
Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Òṣòlẹ̀ ọ̀nà Àbújá tẹ̀dá fi kọ̀rọ̀ jọ. Kájọ wọlé kọ́lá pọ̀, àwúrẹ́ gbóná. Òṣòlẹ̀.